I'm so sorry I have to comment about this. And I'm sorry if I hurt you. Anybody tó bá dàbí ẹni pé mo hurt nínú ẹ̀, kó jọ kó má bínú. Mo rí nǹkan kan sìn, mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Mi rí post kan tí wọ́n send. So nǹkan tó kọ sórí post yẹn ni pé Mohbad's brother, mo ti rí fídíò yẹn, of course. Mohbad's brother just revealed that one day Mohbad went to see Naira Marley, that he wants to change his management, and Naira Marley released his dogs to harm Mohbad. Sam Larry was also there, and when they arrived, Sam Larry was shouting that Mohbad won't leave the place today. He also said his father was the one that insisted that Mohbad must be buried the night he died. Everyone tried to stop him, but he denied. This second one, let me start from it. I will never blame Mohbad's dad for insisting to bury his son because, as custom demand in Yoruba land, you don't keep the corpse of a young one, especially of a child, till the next day. Kí ló fẹ́ máa wò ó fún? You cannot, the corpse of your child cannot be a decoration. They bury the corpse of a child immediately. Immediately ni. Even in our custom, the parents will not even know where the child was buried. So, mi ò lè blame Baba Mohbad fún yẹn because he's a Yoruba man. It's pity when Mohbad is exhumed. The corpse is still lying lifelessly in the morgue. That is the only concern I have. But I've spoken about that on Facebook and I've vowed never to talk about it again. But I want to talk about this first one. Adura. Why is Adura talking now? Why is Adura just talking? Is Mohbad ever precious to you? Adura, I'm addressing you. I've never addressed you. I've never been hot on anyone, anyone accused, anyone táwọn èèyàn throw. I've never told anybody on this issue of Mohbad because I pick my words when I talk. Because I was a victim of lie. When someone lies lie against you and it escalates, and hardly almost three quarter of the people that heard about it will not believe you do, you don't do what you were lied against. So that is why if there is any matter on internet, I am always, always, I'm always be careful because I àwọn èèyàn tí wọn ò báyọ̀ gbé, those that are the people that has someone that has never set his or her eyes on you before. So that is why I don't, you hardly find me, hardly, hardly you will find me trolling anyone that anybody is trolling until I get to the bottom of the matter. So Adura, why is Adura just talking? Ṣé ẹ̀yin family yìí love Mohbad ṣá? Ṣé ikú ọmọ yìí lórí post yẹn, picture tó wà bẹ́ẹ̀ náà ni, there is another guy standing with a dog beside the post. So mi mọ̀, I don't know the signification of that picture. That is why tí mo ṣe edit ẹ̀, torí tó bá jẹ́ pé ó signify láti bully Àdúrà ni, I don't want to include it. That is why tí mo ṣe cut it off. If really all of you know anything about Mohbad's death, why are you hiding it all the way? Kí ló dé tẹ̀ ń hide ẹ̀? Why Àdúrà just talking? Why are you just talking? Why are you just releasing what you know? Are you afraid of death? You are afraid of death. Where the breadwinner of your family was suddenly snatched away from you. Ta ló kú gan bí òun ṣe wọ? Things like this, you risk it. If you want to die, you die. If you want to die, you die there. And after all, you will not die because when you start a journey like this, you start with God. Why are you just talking? Kò make sense to me o. It doesn't make sense to me. Adura, anytime I talk, I pray for you, and I'm still praying for you. O ní kúrú ikú tí Mohbad kú, ẹ̀mí ẹ̀ ò ní pin. Gbogbo nǹkan tó wá sáyé láti wá ṣe ní rere, ó máa ṣe. Very Dark Man comes in now. Anybody tó bá ti wá wá, tó bá ti sọ̀rọ̀ against you, you be abusing them. Ó bẹ̀rẹ̀ sí ní bú Very Dark Man. Ṣé Very Dark Man jẹ̀bi ni? Why were you silent all the way? Kí ló dé tó ń dákẹ́?
Kí ló dé tó ń dákẹ́? Each time tí mo wo àwọn videos tí mummy Mohbad ti ń sọ pé àìrọ́ o, ẹ má jẹ́ k'Àdúrà sọ̀rọ̀, ẹ̀rù ẹ mo ń wò wípé, ah, what is wrong? Ẹ̀yin tẹ́ jẹ́ ti mummy Mohbad, ẹ má bínú. This is Seun Adeboye. I don't lie, I don't lie, I don't you know I don't online ní gbogbo wa dìjọ wà. Mi ò lè love ẹnìkan kí n sọ wípé nítorí pé mo love èèyàn yẹn, kí ibi máa ṣẹlẹ̀ sí ẹni tí ẹni yẹn tó bá ẹni yẹn ṣọ̀tá tàbí tó ń bá ẹni yẹn jà, kí n sọ pé kí ibi kó lọ ṣẹlẹ̀ sí ọ̀tá ẹni yẹn just because I love you. I love you. I cannot be the enemy of your enemy. If we are friends, your enemies cannot be my enemy. Gbogbo àwọn òwe friends of my enemies as my enemy kò dọ́dọ̀ ti tèmi. Èmi ò ń báyọ̀ báyọ̀ jà, torí ẹni tó bá fẹ́ kí n bò ń báyọ̀ jà, òun náà ready láti jẹ́ kémi náà kó gbogbo àwọn èèyàn tèmi náà ń bá jà, kí n kó wọn síta. Tó bá lè jẹ́ wípé olórí ẹ̀ wà nínú wọn, kó náà bẹ̀rẹ̀ sí ní bá àwọn tí mò ń bá jà yẹn, kó náà bẹ̀rẹ̀ sí ní máa bá gbogbo wọn jà. So I don't fight anybody for anybody. Àdúrà, why are you just talking? Why are you just talking? This is Seun Adeboye. I've experienced what you experienced. Then I didn't keep short. Mi lè dákẹ́rú ẹ̀ nílé ayé mi. Anything I know about it, I say. So why are you keeping silent all the way? Kí ló dé tó yẹ pé sísè lọ ẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀? Ìwọ náà ni wọ́n rí ló ń send message sí yàn, wọ́n dẹ̀ ní wọ́n kọ́ ló send ẹ̀, so mi ò verify ẹ̀ pé kọ́ máa mú ₦300,000 àbẹ́lò wá kí wọ́n kó tó release nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀. If it is true, why are you doing that? Ìwọ ló lè jọ Mohbad bí ìmúmu yìí. You don't need DNA test. Gbogbo DNA test kádùrá wa ṣe DNA test, kọ́ ṣe DNA test Mohbad well, mi ò mọ̀. Àfi tó bá yẹ pé bàbá mi ló bí ẹ̀yin méjèèjì ló kù. Ìwọ gangan dẹ̀ ní yóò jọ Mr. Lọ́ba ju Mohbad lọ. Ìwọ ló lè jọ Mohbad. Kò sí ẹni tó máa rí ẹ tí ò ní mọ̀ pé ẹ̀jẹ̀ Mohbad ni ẹ. So what is wrong with you? What are you really hiding? Anything tó mọ̀ nípa ikú Mohbad, immediately tí Mohbad kú, ti kọ́ra ti kọ́ra, ti bínú ti bínú, ti jà ti jà, emotionally ló yẹ kó jáde kó sọ gbogbo ẹ̀. Bó ṣe fi ń falẹ̀ yẹn gan oníkú ní kúrùn lórí ẹ, because sometimes someone that is evil, if someone that is evil suspect that you have his or her secrets with you, then the person will be trailing you with death, either spiritually or physical death. So what are you hiding exactly? I want to ask you, Adura, please, can you come out and ask and answer me? You know I don't throw people, you know I don't bully people, but I'm annoyed with what you're just saying. I'm just annoyed. Mo ṣẹ̀ṣẹ̀ bí látijọ́ tó ti ń sọ̀rọ̀ lórí ikú Mohbad, mi ò bínú. Mo ṣẹ̀ṣẹ̀ bínú sìn. Sọ́wọ́ wù ṣe ẹ máa bínú lọ rántí tiẹ̀. Gbogbo oníkálukú àjọ ń rán problem ara wa ní íńtánẹ́ẹ̀tì ni. Tí Mohbad bá wà láyé lónìí, ara ògo ìdílé ni. Tí bá ti rántí ikú ọmọ yẹn, I don't even know how I feel. Bó tẹ̀ jẹ́ pé òun náà, àwọn ìrìn tóun náà rìn mí kò tọ́, àwọn ìrìn tóun náà rìn mí kò tọ́. Fọ̀rẹ́ ẹ̀ hàn mí kí n mọrú èèyàn tó jẹ́. But yet, Ọlọ́run ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ náà bí kò ṣe kó ronúpìwàdà kó yè. No matter anything tá a ṣe, kí là ń para wa fún then? Why do we have to die? If you have a friend you are not going along well, leave him, get separated. Tomorrow something can come out, something can just come across the line tó dẹ̀ tún máa so yín papọ̀, tí wàá rántí pé àdẹ̀yìnjàngbà yẹn adúpẹ́ àjàmọ́ tó máa jẹ́ nǹkan dáadáa. Ṣé ẹ believe wípé ẹni tó ti jẹ́ tout rí lè padà jẹ́ governor of a state ni? Then if you were his friend when he was a tout and wò pé ó máa kó bá mi, ó bàjá, ó ṣe anything, ó kàn make sure wípé ẹ̀ ríra mọ́. Ṣé tó bá di governor, tó bá walk into his office, ṣé kò ní ṣe é lóore ni? But wọ́n wá fẹ́ pa ìwọ náà, wá ní pé dandandandan ẹ jẹ́ ká pa. Ó ti pa olórí ẹ̀ nẹ́, ó ti pa olórí ẹ̀ mẹ́rin. So if you married to a wife or a husband that are not getting along with together, separate, go on your way. Why will you kill your husband? Why will you kill your wife? Yàtọ̀ sí àwọn tó jẹ́ pé wọ́n ń wá nǹkan tó lè káàkiri. Why will you? If you are not getting along, separate. Even if you and your sibling, if you are not getting along, má sọ wípé kọ́mọ ẹ̀ kú, má sọ pé kí nǹkan kan ṣe, go on your way. Má wulẹ̀ bàjà, má wulẹ̀ bá ṣe anything. Tó bá pè é, gbé call. Ah, mo fẹ́ kó wá rí mi, ẹ má bínú, mi ò lè ráyè. A fẹ́ ṣe nǹkan kókè, mo máa wá bẹ̀ wá kọ́ máa ṣe solemnly, because lọ́jọ́ ọ̀la, you don't know what tomorrow holds in hands. So why Adura just talking? Why you just talking? It is almost 2 years that Mohbad died. All this useless evidence that you are just bringing up, Should have come up immediately Mohbad died. So why are you just coming up? Why are you just coming up? Why are you just saying it? Why are you just saying it? Kí ló dé tí wọ́n ṣe ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó ṣe ń tiẹ̀ tiẹ̀ tiẹ̀, tó ṣe ń rò ẹ̀ rò ẹ̀ rò ẹ̀? Even if somebody says, "Àdúrà, má sọ̀rọ̀ kó má bàa kú," wá sọ fún wọn pé rárá, ẹ jẹ́ kí n kú. I'm telling you. Tó bá wà wò wípé eléyìí top secret ni, tẹ́ bá lọ release ẹ̀, ó lè affect Liam, then that one, tẹ́ bá ti sọ, wàá ra mẹ́nu kúrò ń bẹ̀, but wàá sọ nǹkan tó mọ̀ nípa ikú ẹ̀gbọ́n ẹ̀. In fact, gbogbo relationship tó bá wà ń bẹ̀ tó ń favour pátápátá, you will cut it off, because if you have a solid relationship with someone that is fetching you anything, and that person you are keeping that relationship with now killed your brother, my dear, there is no relationship between you and that person. So why were you keeping silent? Why are you just releasing the secrets? Mi appreciate ẹ. Èmi as a person, mi ò appreciate ẹ. Má sọ pé kò kan anybody, ó sọ pé kò kan VDM. No, ó kan VDM, ó kan gbogbo wa pátápátá. I'm telling you, ó kan gbogbo wa pátápátá. Gbogbo ayé ló ṣòkú Barrister, gbogbo èèyàn pátápátá ló ṣòkú Barrister, gbogbo èèyàn ló ṣòkú àwọn èèyàn ńláńláńlá tí wọ́n ti kú. Not even now where we even appreciate ourselves more, because if Mohbad, tó bá yẹ pé Mohbad travel, tó bá ṣe nǹkan rẹ̀, gbogbo èèyàn ló ń celebrate Davido, gbogbo èèyàn ló ń celebrate Davido. Even bí Portable ṣe ń ṣe oríṣiríṣi, tó bá lọ ṣe nǹkan gidi, gbogbo èèyàn ló máa celebrate ẹ̀. So gbogbo èèyàn ló ń celebrate Mohbad. So everybody must feel the pains of that death, because àwọn tí celebrities, no matter how far they are to you, that is why God will make me one, because I you know there is nothing I become that goes into my head. There was a day, èmi pẹ̀lú Ìyálájẹ́ courtroom, Fúnmiláyọ̀ ọ̀rẹ́ mi, ìgbà yà ń ṣe fẹ̀sọ̀ ló gba ní NTA. Mo fẹ́ make, no, mo fẹ́ make example out of it. Àwa dé junction Sango yẹn, à ń lọ, mi tẹ̀ mọ́ bí tá a lọ mọ́, bóyá a lọ sí studio àbí a fẹ́ lọ, bóyá a fẹ́ lọ sí one TV station tó ṣẹ̀dá sílẹ̀ tó pè wá. So we are now going, mi tẹ̀ mọ́ bí tá a lọ mọ́. Ẹnìkan wá pè mí látọ̀kan, "Àǹtí Ṣeun." Mo wá wo ẹyin, mo ní, "Ẹ kú ọjọ́ mẹ́ta, ṣé ẹ wá kíníkan kíníkan?" Mo wá kẹ́ ẹni yẹn, ayọ̀ mọ́ra wa, ẹni yẹn lọ. Fúnmiláyọ̀ náà àṣà nìyẹn. Mo ní mi ò mọ̀. Fúnmiláyọ̀ ní, "Ṣeun, o ò mọ̀?" Mo ní mi ò mọ̀. Ó dẹ̀ wá kí bí ìgbà tó yẹ pé ti dìjọ́ ń gbélé. Mo ní àwọn ń wò wá ní gbogbo ìgbà, àwọn ti mọ̀ wá, wọ́n ti wà familiar mọ́ wa, wọ́n ti ń believe wípé we are one of their family. So tó bá ti rí wa, wọ́n mọ̀ wá. The way tí wọ́n ṣe máa react sí wa, bí ìgbà tá a dìjọ́ ń gbé ni. Àwa la rí wọn rí, àwọn ń ríra, wọ́n ń rí wa lójoojúmọ́. So nǹkan tí Mohbad jẹ́ fún ọmọ Nàìjíríà nìyẹn. Mohbad lè má mú anybody. Ìwọ fúnra rẹ gan, o mọ̀ pé o ti di celebrity. If anybody sees you on the road, tó bá ní, "Ah, Àdúrà, báwo ni nǹkan?" wàá kí ẹni yẹn bí ẹni tẹ́ dìjọ́ ń gbélé, because o ti wà famous. If anybody sees your father now, tó ní, "Ah, Mr. Loba, hey," Mr. Loba must greet them as if they were living together. So tí anything bá wá ṣe é, ṣó o mọ̀ wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n love ẹ, tó ń kí ẹ lójú ọ̀nà bí ìgbà tó jẹ́ ti mọ́ra yẹn, o mọ̀ pé gbogbo wọn ni wọ́n máa feel ẹ̀, nǹkan ò ní ṣe é, a máa bẹ celebrate ni. So tí Mohbad tí gbogbo ènìyàn ti wá feel wípé ọmọ wa ni, tó love ẹ̀, tó celebrate ẹ̀, tó bá wá kú, you are now saying ikú ẹ̀ ò kàn wọ́n, but celebration ẹ̀ kàn wọ́n. Àdúrà, if you know anything about your brother's death, you better say it. That's my own.